Aláròye máa wí o.
13 Ọbásanjọ́ àti Àtìkù kò lè gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu lọ́dún 2027 APC. Kì í ṣe ìròyìn mọ́ pé àwọn olóṣèlú kan lórílẹ̀‐èdè yìí ti ń ṣèpàdé ìdákọ́ńkọ́ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà. Lára irú ìpàdé bẹ́ẹ̀ ni èyí tó wáyé láìpẹ́ yìí láàrin Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Àtíkù Abubakar làbẹ́òkúta nípínlẹ̀ Ògùn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù kejì ọdún yìí. Kò sẹ́ni tó mọ kókó ohun tó gbé Alhaji Àtíkù Abubakar àtàwọn ẹmẹ̀wà rẹ̀ lọ sílé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó mọ ìdí tí wọ́n ṣe ṣèpàdé náà. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ òṣèlú APC ti sọ pé kò síye ìpàdé táwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò gbogbo lórílẹ̀‐èdè yìí lè ṣe. Wọ́n ní wọn kò lè gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu lọ́dún 2027 láé. Akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú APC, Sẹ́nẹ́tọ̀ Ajíbọ́lá Basiru, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn Punch kan sọ̀rọ̀ láìpẹ́ yìí nípa ìpàdé táwọn Àtíkù àtàwọn èèyàn rẹ̀ lọ ṣe nílé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ lábẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Nínú ọ̀rọ̀ rẹ̀ nípa ìpàdé tí wọ́n lọ ṣe ọ̀hún ní akọ̀wé àgbà ẹgbẹ́ APC ọ̀hún ti bẹnu àtẹ́ lu àwọn olóṣèlú náà pé iṣẹ́ kò kàn wọ́n lára ni wọ́n ṣe ń ráàyè máa rìn gbèrègbèrè káàkiri àárín ìlú tí wọ́n láwọn ń ṣèpàdé láti gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu lọ́dún 2027. Gẹ́gẹ́ bó ṣe wí, iṣẹ́ kò ká àwọn olóṣèlú náà lára ni o, bí bẹ́ẹ̀ kọ́ wọn kò ní máa rìn gbèrègbèrè káàkiri àárín ìlú lásìkò tó yẹ kó wà lẹ́nu iṣẹ́ wọn láàárọ̀ ọjọ́ Ajé Monde. Ọ̀lẹ ló ń dààmú wọn. Ẹgbẹ́ òṣèlú APC kò tiẹ̀ rí tiwọn rò rárá. Bí ẹgbẹ́ náà ṣe máa jáwé olúborí nínú ìbò tó ń bọ̀ lọ́nà lọ́jọ́ 8 oṣù kọkànlá ọdún yìí nípínlẹ̀ Anambra ló jẹ wá lógún jùlọ báyìí. Ohun kan tó dájú ṣáká níbẹ̀ ni pé wọn kò lè gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu lásìkò ìbò gbogbogbò tọdún 2027 láé. Wọn kò bí 13 wọn dáa rárá. Bẹ́ẹ̀ ni ọkùnrin yìí sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.